أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. آمين يا الله يا مجيب الدعوات. اللهم طهر قلبي من النفاق، وعملي من الرياء، ولساني من الكذب والآفات، ولساني من الكذب، وعيني من الخيانة، فإنك تعلم خائنة الأعين وما تخفي الصدور، يا الله يا رب العالمين. إخوة الإيمان والهدى، السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. Mo dúpẹ́ púpọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Mo sì dúpẹ́ púpọ̀ fún àwọn olólùfẹ́ òdodo, àwọn olólùfẹ́ tòótọ́. Wọ́n fi ìfẹ́ hàn gẹ́gẹ́ bí wọ́n ti máa ṣe látẹ̀yìnwá. Wọ́n jẹ́ kí n tó mọ pàtàkì ọjọ́ òní yàtọ̀ nínú ọjọ́ ayé mi. Lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, láwọn àlùfáà, wọ́n bá mi pàtàkì ọjọ́ ìbí mi, wọ́n kí mi, wọ́n wish mi ní happy birthday, wọ́n ṣàdúà. WhatsApp kún, Messenger kún lórí Facebook. Kọ̀ọ̀kan tí àwọn tí ọ̀ràn tó ń post, gbogbo yín pátápátá ni mo dúpẹ́ fún. Ẹ múnú mi dùn, Ọlọ́run ó máa bá mi dùn yín nú. Àwọn kan ń bẹ tó yá sí pé kódà àwọn tún ṣe towótowó ni o, wọ́n tún fún wa lówó, wọ́n tún fún wa lówó. Sheikh Daoud Ọmọláfẹ́nwá, wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Ẹ jẹ́ n mọ bí bàbá Lágége ṣe tónú ọkàn yín. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Mo appreciate àdúrà náà. Ọlọ́run ó bá mi dúpẹ́ fún yín. Ọlá la ilaha illallah. Gbogbo wa náà ládìjọ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àwa ní sọdún ìbànújẹ́. Ọlá Quran lazim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní àyín ní ìrọ̀lẹ́ yìí, mi fẹ́ pẹ́ rárá. Ẹ rí i pé tí mo kọ sí orí, tí mo kọ tí ń jẹ́ àkọlé ọ̀rọ̀ tí mo fẹ́ tara yanjú láàrin ìṣẹ́jú díẹ̀ yìí, ẹ̀kọ́ ọmọ ọlọ́jọ́ bí èròjọ́ púpọ̀. Ọmọ ọlọ́jọ́ bí ò gbọ́dọ̀ rojọ́ púpọ̀. Ẹ̀hẹ́, ká má parọ́, ká má jalè, ká má fi ọmọ ọkùnrin lọ́kọ. Ọmọ ọlọ́jọ́ bí ò gbọ́dọ̀ rojọ́ púpọ̀. Àmọ́ mi ì fẹ́ jí ó pẹ́ jù, mi ì fẹ́ jí ó pẹ́ jù. Láti bí oṣù tó lọ tá a lò tán, January, tẹ́ bá ṣàkíyèsí, ọ̀rọ̀ sùlítọ́nù, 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 ìkéde oṣù, ìkéde oṣù, ìkéde oṣù, òun náà là ń rán. Mo sì máa ń sábà sọ ọ̀rọ̀ kan tí àwọn ọ̀jọ̀gbọ́n sọ, kọ́lọ́n kó jẹ́ àárí wọn pẹ́, tí wọ́n ní ìdá sàkátà áàlù hakin à ń bọ̀ tilẹ̀, àbí kẹ́ ẹ jẹ́ ń wí pé ìdá sàkátà áàlù hakin à ń bà tilẹ̀ táwa hama nas ànàlìbọ́tìlà sídìkùn.
Tí ẹni tó gbódòdó dání tó bá dákẹ́ fún àwọn onírọ́, gbogbo ẹjọ́ wọn sọ tí wọ́n lọ sáwọn èèyàn wá rí náà rí ni, àwọn èèyàn ó padà tara dídákẹ́ ẹni tó lódodo tí ó sọ̀rọ̀ yẹn tó bùkẹ́ di wọ́n, wọ́n padà máa rò pódodo ní irọ́. Ọ̀rọ̀ ayẹ ká fi yé oníkálukú wa gẹ́gẹ́ bó ti ṣe bá a ti ṣe máa sọ tipẹ́tipẹ́ wípé ọ̀rọ̀ sultanu àti ọ̀nà sultanu yìí, wàláhì fífẹ́ fi dà lóru ni o, ìfẹ́ fi dá wàhálà alẹ̀ ni, kò ní ìtumọ̀. Màá mú àwọn àpèjúwe kan wá tòun ti bí ìṣe fẹ́ kọ́ pẹ́ náà. Ẹ bá ń tẹ love and like, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ sì bá mi comment, ẹ bá ń share program. Ẹnu mi lọ síbi ẹ bá ń comment yẹn ni. Èyí màá fi ṣáájú ọ̀rọ̀ comment ni pé béèyàn bá fẹ́ comment, marhaban bihi, àmọ́ kó dákun torí tọlọ́run. Ó lè bú èmi, àmọ́ kó má bú ẹnì kankan. Ẹ rí i pé èmi ò kò mọ èmi náà la kí n wá tan kámẹ́rà nítorí pé mo fẹ́ búyàn. So ẹ̀yà zambila yìí lè ṣe, so yìí lè ṣe. Kódà táwọn kan bá ń ṣe, nítawọn àfáà wa fi kọ́ wa ni pé báyìí ń bá bàjẹ́ ká, báyìí bá ń bá bàjẹ́ kiri, ká sọ àhù káwa náà ká má dàbí wọn. Báyé ń bá bàjẹ́ ká, báyé ń bá bàjẹ́ kiri, ká sọ wàhù káwa náà ká má dàbí wọn. Tòtáwọn kan bá gbé ìbàjẹ́ dání, ìyún ò túmọ̀ wípé káwa lọ darapọ̀ mọ́ wọn pé ṣe bẹ́yìn lẹ dá alẹ́ ẹjẹ́ àjọ máa ṣe ń so láà ní ṣe bẹ́ẹ̀. Ọ̀kan nínú àwọn ẹlẹ́kọ̀ọ́, ẹrú Ọlọ́run kan rìpọ́ọ̀tù rẹ̀ pé àwọn ọjọ́ máa ń pàdé níbi táwọn ti máa ń ra pépà níjoojúmọ́, ìwé ìròyìn ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n kà á nú tírà ni o. Ó wá ní ẹni tí ń ta ìwé ìròyìn yìí, àládà kan tó ní tó burú lára rẹ̀ ni wípé kì í tiẹ̀ tújú ká rárá sáwọn kọ́sítọ́mà, bí wọ́n kì í kò ní dáhùn débi tó ń gan wàá kíyàn rántọ́rà sanwó kókó gẹ́ra ọ̀tún ni. Ẹrú Ọlọ́run tá a wá ń wí tí wọ́n rìpọ́ọ̀tù ọ̀rọ̀ rẹ̀ yìí, jojúmọ́ tó bá wá ti déwájú arákùnrin tí ń ta ìwé ìròyìn yìí, ó dá lóhùn ni o kò dá lóhùn ni, òun ọ̀sàkì, òun ọ̀sàkì. Ẹ kú ọjà o, sàlámù àlékún o. Ó wá dáhùn ni kò dáhùn ni. Ẹnì kẹta yìí ó wá ṣe pé Ọlọ́run máa ní kí wọ́n ṣe kòńgẹ́ máa sábà pàdé lásìkò kan náà tí wọ́n bá ra ìwé yìí. Ìwà ń rí òun láà wípé ẹ̀ ń kíyàn kò dáhùn sí túláàsì ni. Ó wá dijọ́ kan wá dàdó pé mo lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Kí ń dé tó ẹ pé ẹni ẹ ṣàkíyèsí pé ẹni tẹ́ ń kíhun kì í dá yín lóhùn. Bàbá dáadáa ní mo rápẹrẹ pé kì í dá mi lóhùn. Kí ló dé tẹ́ kọ̀ntínú láti máa kí? Ẹ̀yìn wọn ń sọ fún wípé ní hawa tansọ́hù ni àní àtàlámà mí ní khulqahu. Ṣé wàásí tó fẹ́ ṣe fún mi nísìnyí pé kí n lọ máa kọ́ ìwà tiẹ̀ wà á ti rúkà kùlùkì, kémi ọ wá fi ìwà tèmi lẹ̀? Ìwà tiẹ̀ tí ń hù tí ò dáa, òun ni kọ́ mọ́mọ́ yẹn kí kó sì mọ́mọ́ dáhùn tí wọ́n bá kí. Ìwà tèmi wá mọ̀ pé òun ló dáa jù, òun náà ni kí n kíyàn. Tí wọn náà bá mọ̀ pé tèmi tí ń hù yẹn ló dáa, òun ni wà Islam, títí ẹ̀yin ọ̀dà kì í ṣe wà kì í ṣẹ̀kọ́ tí Islam kọ́ wa. Ṣé kí n wá fi ìwà tèmi tí Islam kọ́ wa àwọn lẹ̀, kí n wá di ẹni tí ó mọ̀ hùwà bíi títí ẹ̀? Káì, Àwọn ẹlẹ́kọ̀ọ́ ti gbọ́ nǹkan tí ń sọ yìí yé. Òun ni oníjó lè fún wa láàyè mọ́ sọ pé ní à báwo lèèyàn sọ pé òun ò mẹ́búbú, báwo lèèyàn ṣe máa ẹjọ́ ń tó lọ́lẹ́ bá mi tẹ love and like dáadáa sí prógámù yẹn dákun. Bí mo ṣe ń rí tí kinní yẹn ń já yẹn ń fún mi lára pé nẹ́tíwọ̀kù ni ló ti wọ bíi 20 nísìnyí, òun ló ti tún já padà sí 14 yìí. Ẹ bá ń tẹ love and like ẹjọ́. Èyí ó sì sọ pé wọn ò mẹ́búbú, èyí ó sì sọ pé wọn ò mèpè sẹ́. Tó o bá sọ pé mèpè sẹ́ ní túmọ̀ pọ̀ màdúrà ṣẹnu ṣé bí ẹnu kákàn yí padà náà ni á yí àwa ti yí padà ń dá sọ fún pé yóò dáa fún wa mọ̀ pé àdúrà nù kò ní dáa fún wa mọ̀ pé pé nìyẹn. N tí ò wá lè jí a máa ṣe náà ni wípé ẹnu tá a fi ń ṣàdúrà yẹn òun náà ni a ní a máa fi ṣe. A gbọ́dọ̀ tún wá dára wọn káwa náà délé pé tó bá wá já sí pé ìwà tó ń wù yìí náà a rí i wípé ní ó kéré sẹ́kọ̀ọ́, ó jìnnà sẹ́kọ̀ọ́, àwọn ò gbọ́dọ̀ dára wọn a nídìí ebú. Níbi mo ti lọ ni wípé èèyàn lè comment àmọ́ kó má bú wọn, kọjọ kó má bú wọn. Níbi tí mo ti lọ ni wípé ọ̀rọ̀ sultan ọ̀nà sultan tí àwọn sàlàfíà tó ń gbà bí ẹ mọ̀ pé ọdọọdún náà ni àsìkò atẹ́gùn máa gbé tọ́pìkì yìí wá, bọ̀tọ́dún yìí nísìnyí lágbára gan, ẹ rè kó lágbára gan. Nígbà tí ìmáàmù Ọ̀nàlúwa ti dìde ń jò ní tó ti sọ wípé ẹni ó bá ti lè yapa tó mú ọjọ́ ó kéde ọjọ́ ààwẹ̀ kalẹ̀ lẹ̀ síwájú kí sùtọ́nù ó tó kéde, ó tún sọ lásọ yìí. Nígbà tó yá sí pé ní ọ̀rọ̀ wọn ò kí ń wọn ní gìrìbáàlù tí wọ́n fi ń ṣẹ́ ọ̀rọ̀, wọ́n tún sọ lásọ lé wípé àbó tiẹ̀ wá kéde lẹ́yìn ìgbà tí sùtọ́nù kéde tán. Ó ní tẹ́sìn àwọn sọ ni wípé káwọn pa òun tọ̀hún. Níbi tẹ́ ti wá máa fura ni wípé bí ọ̀rọ̀ yìí ti burú tó yìí fún ẹ̀sìn wa, bó ṣe burú tó yìí fún ànábì wa sallallahu alayhi wa sallam, káfírú rẹ̀ lébẹ̀lì ànábì, bó ṣe burú tó yìí fún àwùjọ mùsùlùmí ní ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà sàlàfíà wọ́n mọ̀ máa ń bá kí ìmáàmù yẹn ni. Ẹni tí ò lè sọ̀rọ̀ síta ó dákẹ́. Mufti kò rí ọ̀rọ̀ kankan sọ nípa tí ìmáàmù sọ yẹn, kò pe ìmáàmù tó sọ̀rọ̀ yìí ní agọ̀, kò pé lópònú, àmọ́ ó fúyẹ́ lẹ́nu Mufti láti lè pe àwọn bàbá bàbá ní rọ́bìtọ̀ lópònú, láti pè wọ́n lágọ̀. Òun kọ́ làkọ́kọ́, ó ti pè wọ́n ní kangaroo sẹ́yìn. Ìyún náà kọ́ làkọ́kọ́, ó ti sọ pé wọn ò jámọ́ nǹkan kan, ìjọba ò recognize wọn torí wọn níwèé lọ́wọ́, wọn ní CAC, wọn ní certificate ìjọba lọ́wọ́. Ó ti sọ yẹn sẹ́yìn kó tó pè wọ́n ní kangaroo. Ó tún wá torí pé wọ́n sọ pé déètì ìjọ tá a gbààwẹ̀ tá a mọ̀ àwẹ̀, ó tún pè wọ́n lágọ̀, ó pè wọ́n lópònú. Àmọ́ ìmáàmù tó jẹ́ pàdí rẹ̀ tó sọ wípé gbogbo ẹnikẹ́ni tó bá lè kéde ọjọ́ ààwẹ̀, ntẹ́sìn sọ ni pé ká pa á, wàláì Mufti orí nǹkan kan sọ lórí ẹ̀. Màá ní gbogbo kinní yìí tá a bá wò ó wò dáadáa, àwọn ń tà ń sọ, àwa tá a fẹ́ òdodo yóò máa yé wa dáadáa wípé haula haula la yuriduna illa tashtita shamlina nánú muslimin aw tashwiha sum'ati islam. Kò sí tí wọ́n fẹ́ ṣe. Bàbá Olúwa ní sọlá ẹ́ ó ti pẹ́ o, ọlọ́wọ́ bá ń ṣàlékún dáadáa fún yín. Àfáàwà Hafiz Adébísí, ọlọ́run ní yóò bàjẹ́ fún yín. Sheikh wa Ibrahim Abdullahi, gbogbo yín náà ni mo rí. Ìfẹ́jọ́ pẹ́ ni ọmọ ọlọ́jọ́ bí ètò èròjọ́ púpọ̀, mo kàn ní kí n kàn ṣàlàyé, kí n kàn má ṣàlàyé àdírẹ́sì ọ̀rọ̀ òní àti sọ́sọ́sọ́ lọ́dọọdún.
Wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Ibi ẹ̀ tí wàá máa rí wípé òun làákà yóò máa wá bíra rẹ̀ wípé ṣé ẹ̀sìn làwọn ará bí ń sìn? Ṣé torí ìtọ́lọ́hún ni wọ́n fi ń ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe yìí? Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, ṣé torí ká lè bá àwàlìjẹ́nnà náà ni tá ń ṣe yìí tídájọ́ wọn fi le tó báyìí láyé? Tànàbí sì mú ẹ̀sìn wá wípé ká ṣera wa pẹ̀lẹ́pẹ̀lẹ́, tó kọ́ wa lẹ́kọ̀ọ́ débi wípé kódà àwọn ẹranko ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Táwọn wá tí kàn rẹ ẹranko báyìí tá a mú àwọn èèyàn báyìí, àbẹ́ ẹ̀ mọ́ bá nábì àwọn ẹran tó lọ́n ṣe ní àláàlí ní jíjẹ, bàbá fẹ́ jẹ, bàbá fẹ́ ṣe kínní, ẹ wo bọ́lọ̀ bá nábì ṣe bó ṣe farabalẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́ bó láti ṣe pẹ̀lú wọn tá a bá ń sìn wọn, bó láti ṣe pẹ̀lú wọn, kódà níjọ́ tá a bá fẹ́ pa wọn, irú àwọn ẹ̀kọ́ wo la fẹ́ lò. Ànábì ń ṣùgbà àwọn ẹranko báyìí. Ẹ wò ó bí àwọn èèyàn wa wàbíyà, ẹ wò ó bí wọ́n ti ń àdírẹ́sì wa. Ẹ wo báwọn ṣe ń ṣe wá. Mimma yaj'aluna na'lam al-farqa bayna al-muslimin alladhina hum ahlu sunnah wal jama'a, aw aqul ahlu sunnah, wa bayna haula'i al-wahabiyyin as-salafiyyin al-irhabiyyin alladhina la yarduna bi shay'in illa bil harb. Èyí wàá máa mọ̀ pé ìyàtọ̀ ń bẹ láàrin Ìsìláàmù àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn ànábì àtàwọn mùsùlùmí tí wọ́n ń pàpè mọ́ra súnà tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Muhammad bin Abdul Wahab. Èèyàn máa rí, wàláhì èèyàn máa rí in kana fil qalbi Ìsìláàmù wa ìmánu. Mo ti ní ìní pẹ́ púpọ̀ lérí ọ̀rọ̀ yẹn. Àwọn nǹkan kan mo wá fẹ́ ká ṣàkíyèsí. Ta ni ń jẹ́ sùlítọ́ọ̀nù? Ta ló yẹ kó jẹ́ sùlítọ́ọ̀nù? Tá a bá fẹ́ yan sùlítọ́ọ̀nù fún ẹ̀sìn wa, ẹ má jẹ́ ń wọnú àárín yẹn púpọ̀, torí pé ká má torí àbòsí àwọn ará bíi ká má padà wá di pé á padà wá máa lọ lè ṣe ẹni tí ò lẹ́sẹ̀. Torí bàbá yìí, bàbá wa Sultanu Sokoto yìí, wọ́n ní pírọ́blẹ́mù pẹ̀lú, wọn ò ní pírọ́blẹ́mù pẹ̀lú ẹnìkankan nílẹ̀ Yorùbá, ẹnìkankan náà ò ní pírọ́blẹ́mù pẹ̀lú wọn. Àwọn pẹ̀lú rọ́bìtọ̀ kò sí nǹkankan, wàhálà kankan ò sí láàrin wọn. Tẹ́ ẹ bá wá gbọ́ wàhálà kan láàrin wọn lẹ́nu lọ́lọ́ yìí, ẹ gbà pé àwọn wàbíyà ni wọ́n dá a lẹ̀, wọ́n strategize ni wọ́n fi lọ dá a lẹ̀, wọ́n dá wàhálà yẹn lẹ̀ ni, kò sí wàhálà kankan. Bàbá Mọ̀lánà Mudirul Markaz wọ́n ti sọ ọ́ nígbà kan rí wípé kódà bóṣù ẹyọ kan bá lé báyìí, Sultan ó pè àwọn wípé nítọ̀ àti ó ti oṣù yìí ti lé, bó o ní lọ́dọ̀ tìyín náà. Ni Mọ̀lánà Mudirul Markaz sọ wípé kódà tí Sultan yìí wá gbé fóònù tí ó bá pè àwọn, ó kọ tí mo pè àwọn ní my brother, á ní my brother. Tẹ́ẹ̀fì mọ̀ wípé haulai ummatun wahida, kò sí ìyàtọ̀ àwọn ò torí ẹ̀ mọ̀ ní ìfín ní wọ àárín yẹn. Àmọ́ òkè ní tí mo fẹ́ sọ gangan, ẹ jẹ́ ń gbé eléyìí báyìí pé oṣù ìwọnú àwẹ̀ pẹ̀lú ìjáde nínú àwẹ̀, ká yapa lórí ẹ̀ Sí ọ̀rọ̀ òní ni àbọ̀rọ̀ àtàná wa. Ẹ má jẹ́ tí wọnú tíra àti gbogbo wa jọ mọ́ o. Ẹ jẹ́ á sọ dédé ibi tí wọ́n bí wa síta gbọ́njú bá. Bí mi ṣe wà yí, ọmọ Ìlọrin ni mí, a sì lóko. Àmọ́ nínú Ìlọrin wa ń bẹ̀, mo mọ àwọn ìlànà bíi mẹ́ta tí ò bá jù bẹ́ẹ̀ lọ táwọn èèyàn wa ń gbà wọnú Ramadan nínú níjọ́ náà lọ́hùn. Sáwọn pé mo ní ìtì wọnú kí ni tíra sọ, àmọ́ mo fẹ́ sọ bó làwọn ṣe mọ́nìjì ìjọmọlúàbí wọn nígbà náà tí wọ́n fi ní problem pẹ̀lú ara wọn. Torí sí ń bá wọnú tíra nísìn, ń sọ̀rọ̀ nípa láìbúrọ́tà bẹ́kìtìláfìlì mọ̀tọ́lé àti lìkúlì báládín rùyàtùhù. Ìyẹn ni màá sì padà fi yanjú ọ̀rọ̀ yẹn. Sheikh Ọlánrewájú Murtada, ahlan wa sahlan, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín. Nílọrin wa ń bẹ̀, a ní ilé kan tó gbajúmọ̀ tó ṣe pé bí wọ́n ti ṣe ka ọjọ́ oṣù wọn, a ní ilé kan, a ní ilé kan, agboolé kan tí ó kọ rẹ̀ ọ̀sápamọ́ ní Ìlọrin. Tẹ́ni tó bá jẹ́ ọmọ Ìlọrin kò nídìí kí n ṣẹ̀ṣẹ̀ òsọ̀rọ̀ habismi kí n tẹ̀sẹ̀ lákọ mọ́ ilé náà lórí, kí ìdílé náà má bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n ti sílẹ̀, tí wọ́n ti sílẹ̀ tọ́lọ́run lọ nínú Ọlọ́run ọba wa jíǹkì láìra gbogbo wọn. Wọ́n ní bí wọ́n ti ka oṣù tiwọn lọ́tọ̀ tó yàtọ̀ sí òǹkà tìlọrin. Nínú Ìlọrin bẹ́ẹ̀, òǹkà wọn yìí a máa líìdì wọn lọ síbi wípé tí wọ́n bá mú àwẹ̀ kì í jọ títí kì í jọ ìtì tèyí tí bàbá wọn lọ́la ọba àlú Ìlọrin bá àná sí. Kò jọ rí, tó bá jọ rí kọ̀pọ̀. Ìlànà kan nù. Ìlànà ẹlẹ́ẹ̀kejì, ìntàwà yìí gbẹ́jú bá láwọn ìgbà kan, ẹni tó bá jọmọ Ìlọrin táàjọ súnmọ́ra ní èjì yọmọ rẹ tí ń sọ yìí, a gba àwọn àwẹ̀ kan lọ ṣalalu tó ṣe wípé a ṣe ìsìgbà 30 29. Hárígbà tó débì kan, wọ́n fẹ́ máa fi sọ ilé bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀, ṣé wallahu yasmuka minan nas. Wọ́n fẹ́ padà dìsọ lẹ́nu wípé ó dàbí wípé wọ́n máa fi ṣe kinní kan ni, kinní yìí ò gbọ́dọ̀ pé táwọn ẹ bá pé bóyá láì fi ni fún ọba níbi tí àwẹ̀ yìí pé 30 dé. Òun kálukú ti mọ̀ ọ́ lámọ̀ dájú wípé tọ́ba yìí ti lè pé 29, á lọ sí ìdì lọ́la tí ó pé 30. Aládà yìí náà sún àwọn kan lọ síbi wípé ní a sì máa gbà rẹ 20 29 29. Ó sún àwọn kan, ẹ máa gbọ́n tí wíyọ, ó sún àwọn kan lọ síbi kí wọ́n tí wọ́n bá ti lè fura mọ̀ wípé á mú àwẹ̀ ní ọ̀túnla, ọ̀la làwọn ò mú àwẹ̀ tiwọn, pé àwọn fẹ́ ba èèwọ̀ mọ̀ pé 30 àwẹ̀ àwọn fẹ́ bà á jẹ́. Mo ń gbé ọ̀rọ̀ yẹn láti kẹ́lẹ́ bá a mọ bí kinní yìí ti ń bọ̀ táwọn èèyàn sì ń tí wọ́n sì ń mánéjì jọmọlúàbí láàrin ara wọn. Ìran ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ sọ, òun ní ìran kan nínú àwọn ọmọ ìyá wa Fúlàní. Àwọn ni wọ́n ní àṣà wípé tá a bá ràlejò a kì í ṣe àlejò. Tá a bá ràlejò a kì í ṣe àlejò yìí, òun ni àlàádà tí gbogbo àwọn ìjọ Kùrẹ́ṣì ìní wọ́n lò lẹ́kọ̀ọ́ yìí títí tí àáfàá wa Kùrẹ́ṣì yẹn, olùdásílẹ̀ Kùrẹ́ṣì lẹ́kọ̀ọ́ tó fi sílé tọ́lọ́run lọ ni wọ́n lò ìmọ̀sìnmọ́ ọjọ́ àlàádà àwọn Fúlàní ẹ̀ pé tá a bá rí àlejò a kì í ṣe. Ìyẹn ni wípé níjọ́ tá a bá fojú kan oṣù báyìí, Iná làwọn bẹ̀rẹ̀ àwẹ̀ ń tiwa. Ẹ bá wa bẹ̀rẹ̀ àwẹ̀ láti jẹ ẹ̀rin, kí kùrukùru ọmọdé wọn rí, wọ́n mú wọ́n fi ṣe istishhadat bí àyà tí minal Qur'an, àyà Qur'an tó ń sọ wípé ní wa man shahida minkumu shahara, ẹni bá fojú ara rẹ̀ rí oṣù báyìí, falyasumhu, òun ni kó gbàwẹ̀. Níbi tí wọ́n dúró lé lérí nù. Gbogbo jẹ́ tẹ̀yìn bá wá rí ẹ mú àwẹ̀ yín hùhùn, níta bá rí ẹ fi sòǹkà kọ̀ọ̀kan àwọn oṣù báyìí ni. Lọ́fà tó fi jáde, gbogbo ẹni bá gbé kàràkàrà bá dé nígbà náà máwọn amùkòkò yẹn, ó lè ṣe pé jọ́ kẹrin àbí jọ́ kẹta tẹ́ ẹ bá ṣe ọdún àwẹ̀ tán làwọn ó tó tẹ́ni sójú títì tí wọ́n mọ̀ kírun, tí wọ́n mọ̀ sọdún tiwọn. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láwọn ibi táwa yìí náà gbé dàgbà. Àáfàá tẹ̀fsíìrì wa tó jà fún oníwàásí wa tọ́mọ̀ wípé tí gbogbo òlú bá ti lè mú àwẹ̀, tẹ̀fsíìrì ó bẹ̀rẹ̀ ní mọ́sáàsì júmọ̀ ìlú wa. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní ìgbà tí ò ní tí bẹ̀rẹ̀ àwẹ̀, yóò sì wá bẹ̀rẹ̀ tẹ̀fsíìrì fún wa. Nítorí kíni? Ó fẹ́ pòtẹ́ẹ̀tì ìjọmọlúàbí, gbogbo ẹ̀ sì ń lọ nírọ̀wọ́rọsẹ̀. Yóò wá ìdì wá ṣe wáàsí fún wa, ó sì máa wà nú àwẹ̀. Ìdí sọ̀rọ̀ tíra débi tó sọ fún mi pé ṣé súnà wá nìyẹn, ṣé kinní wá nìyẹn, torí ìwọ ọ̀rọ̀ súnà dàrú mọ́wọ́ náà lọ́wọ́. Sunnatul adab wal muamalat ó dàrú mọ́ yín lọ́wọ́, ẹ fi ń dàlúrú. Láfi sọ wípé ní rárá, ànábì ò lè rí, kò lè rí àwọn bàbá tẹ̀ ń dájú, tẹ̀ ń dẹnu àbùkù kọ yẹn, kó wá kílèmù ẹ̀yin gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn láyé abadan, torí bẹ́ẹ̀ kọ́ lànábì rí. Ẹ wo bí mo ṣe sọ ọ̀rọ̀ yìí. Sheikh Abdul Lateef Ojibara, amina ya Allah, àmì wá ìyá kan lọ́wọ́ bá ń dúpẹ́ fún yín. Ẹ wo bí mo ṣe sọ ọ̀rọ̀ yìí nílọrin ń bẹ̀ ní o àti kàràkàrà ní àwọn ń tá a wí yìí tí máa ṣẹlẹ̀ nígbà náà. Àwa àyí èmi yìí bí mo ti kéré mọ̀ yìí, ó ní tó ó ní ìtọ́lọ́run lò mí ń sábà bí láti túnṣe nínú àwọn tí mo kà kalẹ̀. Ní tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé kí ló dé tí ọ̀dá wàhálà lẹ̀, kí ló dé tí ọ̀dọ́ ta lẹ̀, kí ló dé tí ọ̀dá ariwo lẹ̀, kí ló dé tí ọ̀dá ìkéde ká máa para wálẹ̀ nígbà náà? Sáwọn ìdílé Sultanu Sokoto, ṣé wọn ò tí ì máa bẹ̀rẹ̀ sí ní jẹ Sultanu ńgbà náà? Àkọ́kọ́ nù. Ìpele ẹlẹ́ẹ̀kejì òun náà ni ìkéde ààwẹ̀. Jẹ́mọ́ ẹ já wá sí ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ, ẹ sì já wá sí ẹ̀ pẹ̀lú mímọ́ gbọ́ ọ̀rọ̀ sáwọn ará bíi lẹ́nu tẹ́ẹ̀fì máa rò wípé ní ojú ọ̀nà ni wọ́n wà. Èyí táwa ń sọ fún yín ni pé àní wọ́n ń dalẹ̀ Yorùbá rú, wọ́n fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́, wọ́n fẹ́ dá ogun nílẹ̀ Yorùbá. Ẹ wá jẹ́ àtètè jára wa ni ká mọ̀ bó la ṣe yanjú ọ̀rọ̀ ara wa, torí wọ́n ń ṣiṣẹ́ yẹn bí quwwati nari wal hadid, gbogbo agbára tí wọ́n ní ni wọ́n ń ṣàlérí àti sáà dá ogun lẹ̀ nílẹ̀ Yorùbá. Wà ìlà mo fẹ́ fún yín lápèjúwe kan nísìn. Àpèjúwe náà kéré. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi àtẹ̀yin tẹ́ padà máa gbọ́ mi, mo jù ú sínú ọ̀dọ́ ń kálukú kọ́kọ́ máa yanjú rẹ̀. Kàlẹ́ndà Islamic calendar tá a ní ní Nàìjíríà yìí, àbí ẹjẹ́ ń sọ̀lẹ̀ Yorùbá yìí gan wá, ìwọ náà fojú rárá kan fojú fíw rẹ̀, ó máa tó mélòó?
Torí mi mọ àwọn, mo sì mọ àwọn kàlẹ́ndà, Islamic calendar, Islamic calendar, Islamic calendar láwọn àjọ tí wọ́n ń ṣe. Mo sì lè ka bíi márùn-ún tí wọ́n bá ní kí n kà á lérí eré. Àbákájú ẹ̀, Ọlọ́run jẹ́ àárín yín pé kò ní bàjẹ́ fún yín. Ọmọ bàbá lágége, ọmọ bàbá lórílẹ̀, Ọlọ́run níjọ́ dàrú fún yín. Ajiwa Abdulwasi Saad, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Ah, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Àbá Ọlọ́run bá ń dúpẹ́ fún yín, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Àwọn kàlẹ́ndà tó jẹ́ Islamic calendar, èmi báyìí tẹ́ máa ní kí n kà á lérí eré pé kàlẹ́ndà báyìí, kàlẹ́ndà báyìí, kàlẹ́ndà báyìí, kàlẹ́ndà báyìí láwọn ìjọba tí wọ́n ń ṣe yìí, ká márùn tí wọ́n bá wá fún mi fi ṣe bí iṣẹ́ gẹ́gẹ́ bíi pé lọ́ọ́ fi ṣe assignment, tí n bá fi lọ́jọ́ 3, mo mọ̀ wípé màá rí kàlẹ́ndà láwọn àjọ tí wọ́n ń ṣe kàlẹ́ndà ní ilẹ̀ Yorùbá yìí nìkan, yìí rí 10, yìí kọ́ 10 wá. Mo wá mọ̀ pé yìí náà mọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Àwọn ọmọ ìyá wa wà bíyà, wọn ò kéde kápá àwọn tí wọ́n ń kọ kàlẹ́ndà jáde. Kí ló dé tí wọ́n kéde kápá mùdírù mọ́ríkàsì àtàwọn rọ́bìtọ̀ tí wọ́n ń kéde àwẹ̀? Rọ́bìtọ̀ níṣẹ́ ò ní kàlẹ́ndà o. Rọ́bìtọ̀ tulẹ̀ ó lẹ̀mọ́ ìwàlẹ̀ àìmọ̀ fi bìláàdì Yorùbá, wọn ò ní kàlẹ́ndà o. Mọ́ríkàsì ò ní kàlẹ́ndà o. Ìmọ̀ ló ti mọ́ríkàsì àti rábìtà lọ síbi pé ṣé kí ọláyíwájú Ọlọ́run bá ń dúpẹ́ fún yín, ayákùnmọ̀lá. Ọlọ́run ó jẹ́ àjọ sọ̀pọ̀ ọdún láyé, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ ọlọ́jọ́ bí mo ní ìní rojọ́ púpọ̀ tọrọ ọmọ ọlọ́jọ́ bí èròjọ́ ní náà tí wàá padà wá fẹ́ máa gùn nísìnyí, kọ́lọ́run ṣàánú wa. Mọ́ríkàsì ò ní kàlẹ́ndà, rọ́bìtò ní ìmọ̀ ló tì wọ́n lọ síbi wípé amákinní yìí ni ó sì yé wa. Ọyẹ wa jẹ́ ẹjẹ́ á lo ń tà mà ká practicalize ń tà mà inú ń dá wàhálà yìí lẹ̀ o. Ẹ wá má bínú nítorí Ọlọ́run. Àwọn tó ń kọ kàlẹ́ndà jáde, ìbéèrè tí ń béèrè yìí ó dà gẹ́gẹ́ bí ijọ́ tí ń béèrè ijọ́ táwọn àwọn kan ń pariwo pé mòdìrú ń bú sábẹ́ ni o, mòdìrú ń sọ kínní. Èyí wá ń béèrè yìí pé ní ẹni tó kọ tírà kalẹ̀ lẹ̀ níjọ́ tí ń kọ, ogun òwò lórí nínú ìlú rẹ̀ tó ti kọ tírà. Tí wọn bá wá rógun tó fi kọ tírà tí tírà rẹ̀ fi ń sẹ̀mí, tẹ́lòmíì gan kú tán tí tírà rẹ̀ sì tún ń sẹ̀mí láyé, kí ló dé tí bàbá Lágége ń ka tírà tọ́dọ̀ ta gbogbo yín nílẹ̀ Yorùbá? Àbí wọn sá bàbá Lágége gbogbo ní wọ́n sá ń kó tí wọ́n sá ń kà kalẹ̀, tí wọ́n ń kà, tí wọ́n ń sọ nínú àwọn ọ̀rọ̀ ọmọ tí wọ́n ń sọ, kò kú kò sáà sẹ́yìn tí wọ́n dá, tí wọ́n lọ lè dá tírà rẹ̀ tẹ̀ lọ́wọ́ ara wọn. Àwọn tó ń bẹ nínú àkọọ́lẹ̀ ni wọ́n ń kà. Òru rẹ̀ náà lọ̀rọ̀ títa àwẹ̀ tá à ń sọ yìí náà. Àmínà ya lọ àtẹ̀yìn náà. Nígbà táwọn tí wọ́n ń pọ́pílìṣì kàlẹ́ndà, Islamic calendar tí wọ́n ń pọ́pílìṣì rẹ̀ jáde nílẹ̀ Yorùbá, táwọn sàlàfíà ò kéde kájà wọn lógun, sọ yẹ kí wọ́n kéde kájà rábítà lógun pé wọ́n ń kéde àwẹ̀ Ramadan? Sọ bá a mú bẹ́ẹ̀. Yìí ní pẹ́ lérí eléyìí náà yóò ti yóò ńlá káyì àsọ làágùn kọ́ lọ́rọ̀ tí ó yé ọlọ́pọlọ. Ẹ wá já wọnú ọ̀rọ̀ tẹkinọ́lọ́jì. Ìgbà tí mo láwọnú ọ̀rọ̀ tẹkinọ́lọ́jì nísì, kì í ṣe pé bóyá mo fẹ́ máa ṣàlàyé tẹkinọ́lọ́jì àbí kìíní kan kọ́, rárá o. Mo kàn fẹ́ ká tẹ́lá ká ìkalẹ̀ lórí ẹ̀mí. Àwọn ọmọ ìyá wa sàlàfíà wàbíyà, ẹ bá ń béèrè lọ́wọ́ wọn wípé gbogbo ohun tó jẹ́ ìmọ̀ tí tẹkinọ́lọ́jì gbé wá sí ayé, ẹ bá ń béèrè wípé mélòó ni wọ́n ta kò ń bẹ̀ tí wọ́n máa lò. Ẹ dákun torí Ọlọ́run, kí ló dé tí wọ́n ta ko tẹkinọ́lọ́jì láti fi wá oṣù? Kẹ́lẹ́ bá a mọ ibi tí ààbò sí dàgbà lára àwọn èèyàn wa dé lójú ń sọ̀rọ̀ yìí o.
Tó bá rẹ̀yàn nísìn, ìta àkọ́kọ́ máa pariwo ni wípé ṣó o ti lọ́ọ́ ṣe test tó, ṣó o ti lọ́ọ́ ṣe test? Test tá à ń ṣe yìí jẹ̀ mọ́ technology ni o. Kí lànàbì fi ṣàyẹ̀wò àárẹ̀ tí ń ṣèyàn nígbà tá ànábì ń bẹ láyé? Ẹ bá ń béèrè pé sáwọn wàbíyà ń ṣe test láti mọrú àárẹ̀ wo ní ń ṣe wọ́n, àbí wọn ò mọ̀ ṣe? Tí wọ́n bá ń ṣe, kí ló dé tí wọ́n ń gbàgbọ́ wípé tí technology gbé jáde pé àárẹ̀ báyìí ní ń ṣe òun, ní ń ṣe àwọn lóòótọ́? Jẹ̀mọ́, kí ni kí lànàbì, kí ni tí Islam gbé wá pé ká fi ṣàyẹ̀wò oyún nínú aláboyún tànàbì introduce sí wa, àbí táwọn sàábé introduce sí wa, àbí táwọn sálàfù introduce sí wa? Technology dé, wọ́n mọ̀mọ́ ń lọ lè ṣe test, wọ́n ń ṣe scan láti mọ kí ni condition oyún nínú aláboyún. Kódà tí technology bá sọ pé kí wọ́n fọ oyún yẹn dànù, wọ́n sì gbà bẹ́ẹ̀, wọ́n sì lọ́ọ́ fọ̀ dànù. Tó bá sọ fún wọn wípé ọkùnrin ni, wọ́n sì gbà bẹ́ẹ̀. Tó bá sọ fún wọn pé iye déètì báyìí iná ẹ̀ ni wọ́n bímọ, wọ́n sì gbà bẹ́ẹ̀. Sáànábì la fi jọ. Kí ló dé táwọn wàbíyà gbà? Technology no technology à. Kí ló dé títí wàbíyà gbà? Genotype technology ni wọ́n fi ń yẹ̀ wò, tí wọ́n fi mọ bó gúrùpù wo lọ wà. Ṣé èmi ọ́ ni? Ṣé èsì ni ọ́ ni? Ṣé SS ni ọ́ ni? Àbí SC? Technology ni wọ́n fi ń dictate ẹ̀. Kí ló dé tí wàbíyà ń gbà á? Ẹ bá ń béèrè lọ́wọ́ pé àbí ta ló ti ṣe fásiwá pé ká má gbà á, débi ipá gbà á gbọ́, débi pé tí ọkọ àtìyàwó bá fẹ́ fẹ́ra wọn, kí wọ́n kọ́kọ́ lọ lè wo genotype yìí wò ná. Wàbíyà máa ń gbà á. Kí ló dé tí wọ́n ń gbà? Ọlọ́run sì ní alimul ghaibi wala yuzhiru ala ghaibihi ahadan. Kí ló yọ kí ní ikú nínú gèbí yàtù lọ́dọ̀ àwọn wàbíyà? Wọ́n máa ń gbà á, ẹ̀sà wọ́n máa ń gbà á. Ọmọ tó le lára tí wọ́n mọ̀ tó ju tiru wa yìí lọ. Tó bá mọ̀mọ́ fẹ́ di kàráǹgídà, àwọn ọmọ lè dá sí kínní. Àwọn ọmọ láwọn ìyàwó tí wọ́n sọ pé rárá, àwọn ò ṣe scan, àwọn ọ̀bára àwọn nínú jẹ́, ẹ máa bá wọn ṣàdúrà, ẹ máa fún wa ní hàǹtú, á sì máa fún wọn sí súnmọ́sẹ̀ bí láyà sára o. Àwọn àbíyọ̀ mọ̀ síbẹ̀, wọ́n mọ̀ gbà á gbọ́ dáadáa. Ẹni gbogbo eléyìí tí oyún rẹ kò ní ń ṣe pẹ̀lú ẹ̀sìn wa, ọ̀rọ̀ ẹ̀sìn gangan là ń sọ. Fine, ẹ jẹ́ wọnú ẹ̀sìn gangan. Compass tá a máa fi wo kíblà, tó ń pè ní kíblà finder, technology mà ní. Ọmọ titun bí àwọn ọmọ míì títí ṣe déédéé wípé kódà kíní agbada sátáláìtì, débi pé àwọn èèyàn mọ̀ pé ibi tó bá dájú kọ níṣẹ́ wá kíblà síbẹ̀. Technology mà ní. Kọ́mọ̀mọ̀ tó dì rọrùn pé kọ́mpáàsì kíblà finder ń wà lórí fóònù wa. Àwọn ọmọ ìyá wa wàbíyà yìí, Ọlọ́run lọ́mọ ìmọye mọ́sálásí tí wọ́n gbé kíblà finder tí wọ́n gbé wọ̀ nílẹ̀ Yorùbá yìí, ní Nàìjíríà yìí, tí wọ́n fi da kíblà wọn rú. Wọ́n mọ̀ fẹ́ da kíblà mọ́sálásí Àbújá rúnjò ní kọ́mpáàsì wọ́n máa ń gbé lọ́bẹ̀. Ẹ bá ń béèrè lọ́wọ́ wọn wípé sáà nẹ́bì ló ní kí wọ́n gbà pẹ̀lú tẹkinọ́lọ́jì tí wọ́n fi ń wá kíblà yẹn? Sóun là nẹ́bì introduce wa pé ká fi wá kíblà? Àwọn náà máa ń lò jù, àwọn ọmọ ìyá wa, àwọn wàbíyà ni wọ́n máa ń lo kíblà finder jù. Wọ́n ní problem pẹ̀lú ẹ̀ láti fi wá obi tí wọ́n dájú kọ. Tí wọ́n bá dẹ̀ ti rí wọn ò ní wẹ́yìn rẹ̀, wọ́n ti gbà wípé ní kíní yẹn orí.
Ọ̀rọ̀ ẹ̀sìn ni mẹ́ni. Àkókò tá à ń kírun, tẹkinọ́lọ́jì lọ́mọ̀mọ̀jẹ́ wọn mọ iye aago tí súrì ń wọlé, tásìrì ń wọlé. Tí wọ́n bá mọ̀mọ́ lọ lè kéde rẹ̀, wọ́n èèmọ̀ lọ gbàṣẹ lẹ́nu Sultanu Sokoto tí wọ́n bá fẹ́ kéde àsìkò oorun. Ẹ kàn gbọ́ lórí rédíò náà ni pé àkókò oorun súrì ń wọlé ní after 12 báyìí, àkókò oorun súrì ń wọlé ní after 1 báyìí, àkókò súrì ń wọlé ní mínítì ìṣẹ́jú báyìí, tágo kan bá kù ìṣẹ́jú báyìí, ìrun aago 4 àlásàrì ń wọlé ńgbà tí aago 4 bá kọjá iye ìṣẹ́jú báyìí. Tẹkinọ́lọ́jì mọ̀ ni àwọn ọmọ ìyá wa wàbíyà ni wọ́n máa ń lò jù. Tí wọ́n bá mọ̀mọ́ dé mọ́sáàsì tí wọ́n etí lò wọn ọ̀mọ̀ rí wọn gẹ́gẹ́ bí mùsùlùmí gidi. Ẹ bá ń béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tí wọ́n gbà tí wọ́n ń lo tẹkinọ́lọ́jì láti fi wá àsìkò oorun. Ṣáà nẹ́bì ló introduce rẹ̀ sí wa? Sóun lànẹ́bì fi wá àsìkò oorun? Sóun ní bẹ́ẹ̀ náà àkọọ́lẹ̀ pé ká máa fi wá àsìkò oorun? Ṣé Sultanu ní hàn náà ń ṣe ẹ̀ fún wa? Jẹ̀mọ́, tẹkinọ́lọ́jì ní ń bá ṣẹ́ bọ̀ láti ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní ka ìfá títí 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 títí, kò wá sí kankan tí sàlàfí àtakò ń bẹ, kò sí kankan tí wàhábí àtakò ń bẹ. Kí ló dé tí wọ́n takò títí oṣù Ramadan? Ìbéèrè tíjọ́ ní tí mo béèrè tẹ́ ẹ̀ bá gbàgbé ni wípé ṣé ntọ́jẹ́ wàsífà wàsífà wàzífà wàzífà Sultanu Sokoto nìkan sóun náà ní oṣù àwẹ̀? Ṣé kò ní wàzífà míì kankan mọ́ tá a ní láti gba àṣẹ lọ́dọ̀ rẹ̀? Ẹ bá ń béèrè lọ́wọ́ àwọn ọmọ ìyá wàbíyà wípé èwo ni wọ́n á máa lọ lè gbé bá a tí wọ́n ń gba ìmọ̀ràn lọ́wọ́ rẹ̀ lẹ́yìn Ramadana nìkan? Kí ni a fà á? Ìjọba wọn tí wọ́n fẹ́ fi lélẹ̀ ńlẹ̀ Yorùbá tí wọ́n rí i pé mọ́ríkàsì ń dí àwọn lọ́wọ́, kí wọ́n wá tí wọ́n fi wá ọ̀rọ̀ sí mọ́ríkàsì lẹ́sẹ̀. Ìjọba wọn tí wọ́n fẹ́ kà wá náà, tí wọ́n fẹ́ kírẹ́ẹ̀tì nílẹ̀ Yorùbá, tí wọ́n á rí i wípé ní rọ́bí tọ́tùlà ìmọ̀wálù làmọ́ ní dí àwọn lọ́wọ́, kí wọ́n tí wọ́n fẹ́ fi wá ọ̀rọ̀ sí wọn lọ́rùn, kí wọ́n fi kéde ogun láàrin àwọn àti Sultanu Sokoto ní tí wọ́n fẹ́ ṣe nìyẹn. Kò sí nǹkan kan. Wàhálà ọ̀rọ̀ àwẹ̀ tẹ́nu ọ̀pápọ̀ ń bẹ lórí ẹ̀ láti ojú ayé ànábì. Kì í ti kọ̀díyà mùsálámà tí ẹnu òkó ń bẹ látojú ayé ànábì, kí wà bí ẹ ó sì jáde lónìí kí wọ́n sọ pé dandan àfẹ́rí àfọrọ̀ àfikẹ́nu òkò ń bẹ. Ṣe rí pábòsí ni? Jẹ́mọ́, ṣe rí pábòsí ni? Èmi ò ká má rojọ́ púpọ̀ jù ń bẹ. Àwọn tá à ń sọ yìí láti gbà yìí tá à ti ń sọ náà ni. Wàhálà ọ̀rọ̀ tí mo fẹ́ wọnú ẹ̀ lẹ́ẹ̀kan yẹn pé ta ló yẹ kó jẹ́ sultan, ta ń sultan yìí ní wọnú ẹ̀ torí bàbá yẹn èèyàn ara wa ni wọ́n. Huwa minna wa nahnu minhu wa huwa bari'un mina salafiyyin. Kàmá bari'u minhu bara'ata dhi'bi min dami ibn Yaqub. Àwọn náà mọ̀ wípé kò wọ́n á ní àjọṣe kankan pẹ̀lú sultan. Wọ́n recognize Gumi ju sultan táwọn yìí lọ. Wọ́n kàn fẹ́ lò ó láti lè fi kọjá sábàbí àti da ìlú rú yìí, kí wọ́n lè dalẹ̀ yìí kán dàrú tán yẹnyẹn nítorí wọ́n ti dàrú jìnnà. Tẹ́ bá débi tí wọ́n ti ń pariwo lérí mímbàrí, ẹ mọ̀ wò ó pé sọ̀rọ̀ ìyá àbó mi tẹ̀mọ́ràn kan náà ń gbọ́ kútúbà ń bẹ̀ ńjọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ. Ọ̀rọ̀ tí ń wọnú etí wọn jojúmọ́ jojúmọ́ yẹn, wọ́n padà máa tàdá bára rẹ̀. Ẹni Ọlọ́run bá kó yọ ń bẹ̀ ní tọ́lọ́run ọba tó, ẹni Ọlọ́run ọba kó yọ yóò fọ́ọ̀lù sínú trap wọn. Àwa dúpẹ́ fọlọ́run ni.
Àwọn tó ṣèwá ṣèwá jiná, èmi a sì máa sọ pé ẹni tí ò bá mọ̀nà ni wọ́n máa júwe ọ̀nà fún. Tí mo mọ ibi tí ń lọ, ọ̀ sọ fún mi pọ́nà ẹ̀bẹ̀ kọ́, èmi àá gbà. Tásìrì yìí sì tún ti sọ alọ́tà àmọ́ wípé kò sí nǹkan kan, kò sẹ́sìn lọ́dọ̀ yẹn, ẹ̀gbẹ́sìn dání, kò sí bẹ̀rù Ọlọ́run lára yín. Èmi yẹn lèmi àá bẹ̀rẹ̀ sí ní ìwà ṣẹ̀ṣẹ̀ ní ìwà yìírí ọ̀rọ̀ yín. Kí ni yìírí wò ń bẹ́? Káàkẹ́ mọ́ ṣàlàyé fáwọn kọ̀ọ̀kan tọ́rọ̀ òye. Láyé ànábì sallallahu alayhi wa sallam, ẹ lọ bí wọ́n pé oṣù mélòó gan lànábì fojú ara rẹ̀ rí. Ṣé kìí ṣe pírọ́blẹ́mù lànábì náà fi máa fojú ara rẹ̀ rí? Sọ́ba mi ò lágbára kó kún un lápá, ọba tó kún un lápá tó fi ṣiṣẹ́ débi tó ṣiṣẹ́ déhùn, sọ́ba mi ò lágbára kó ṣe é nírọ̀rùn fún kọjá sí pòun ní òmò rí. Téèyàn máa sọ pé bẹ́ẹ̀ kọ́, Umaru radiyallahu ta'ala anhu ó wà lórí mímbàrí, ń sì ń kọ̀mẹ́ndì àwọn tó wà lójú ogun, ń pé yá sáàríyá, yá sáàríyá tàlìjábàlà lìjábàlà. Ọlọ́run sí ojú rẹ̀ lérí mímbàrí orí tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Tọ́ba tọ́lọ̀ ń bá ṣe é bẹ́ẹ̀ fún sàábé ọmọ kéwú ànábì, ṣé kò lè sí ojú ànábì ká ànábì ọmọ rósù dàrẹ́tì báyìí? Mélòó wà lànábì rí níbi tó wá lágbára dé tẹ́ẹ̀fì mọ̀ wípé ká máa rí ìyẹn ó mú rọrùn wá fún àlìhùn mọ̀ ju ká máa sọ wípé ẹ gbọ́ sí lágbájá lẹ́nu lọ. Torí mo gbọ́ tọmọ kan náà ń sọ kan kan ń jò ní wípé ká jọ̀sán nínú Ramadana, ó ní ọlọ́lá fún ọ̀dà fún wa ju wípé kẹ́nu wọn mọ̀ ṣọ̀kan láti bẹ̀rẹ̀ àwẹ̀ lọ. Ẹ bá ń béèrè pé kí ni tó gbára lé níbi kọ́là láwà àti kọ́là Rasul. Tẹ́ẹ̀mọ̀ mọ̀ wípé ní aláwùláì wàláì káì ṣayatin ṣayatin wàláì wàláì, pé bí ọ̀rọ̀ tí ìmọ̀ sọ yẹn ni pé nǹkan bá mọ̀ ẹ́ jẹ, wọ́n fẹ́ try láti sọ pé òun náà ni halali, ní tí wọn ò bá ti lè mọ̀ ẹ́ jẹ, bí kí ni òun ti lè wò ó dáa tó, wọ́n fẹ́ convince gbogbo ayé wípé haramu ni. Bí wọn bá bá nábì wípé òun rósù, yóò mọ̀ wá béèrè lọ́wọ́ rẹ̀ pé ní atashhadu alla ilaha illallah, sọ gbọ́ lọ́hùn gbọ́. Torí kíni? Torí kó fi lè búra pé òun rí, torí kó fi lè búra pé òun rí. Limadha haula la yani la yakaduna yafqahuna hadisa. Sheikh Miftahuddin ọlá Fatiha, alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àwọn àfáà wa lọ lọ lọ, wọ́n wá bọ̀. Àwọn kan wá dúró lórí wípé lìkúlì bálàdéhùn yàtùhù, ẹni káwọn sàlàfíà olóò káńsù gbogbo tíra fíkì tí wọ́n kọ́ sí pé ìlú kọ̀ọ̀kan ló gbọ́dọ̀ máa níbi tí ó ti máa wá oṣù rẹ̀, kí wọ́n tó máa wá bá ilẹ̀ Yorùbá já, kí wọ́n tó sọ wípé dandan dandan ká tẹ̀lé Sokoto. Pé wọ́n rí ní Sokoto yìí, wọn ò túmọ̀ wípé àwa ti rí lẹ́kọ̀ọ́. Wọ́n kọ sínú tíra pàyànpàyàn bẹ́ẹ̀. Òun làwọn èèyàn sì pọ̀ lérí ẹ̀, òun làwọn èèyàn pọ̀ lérí ẹ̀ o. Kó tó wá kàn wọ́n ara ẹlẹ́ẹ̀kejì wípé la ibrata bikhtilafil maqali, níbi tí ọ̀rọ̀ mímọ̀ wá dàgbà dé lónìí, ẹnì kí n ò gbọ́dọ̀ mọ́ bá wọn dáṣà rẹ̀ tó bá lajú tójú rẹ̀ là wípé ẹ nígbà tí wọ́n bá ti lè rí, wọ́n bá ti ìzárọ̀ áwùwálù bálàdé lázìmọ̀ síyámú. Li ali bálàdé ní àkàrù, pé báwọn kan bá ti rí o, gbogbo ayé náà ti di pé kí gbogbo wa náà rí. Ọ̀rọ̀ ọmọ kọ́ lè yí wọn mọ́, ọ̀rọ̀ tẹnu, ọ̀rọ̀ ọ̀fẹ́ nínú. Sheikh Ọláfọlá hàn mí Abdullahi, aleykum salam wa rahmatullahi wa barakatuh. Àwa máa ń sọ ní ọdọọdún, torí mo rí ọmọ tí ń sọ pé mo tí mo gbọ́rọ̀ rẹ̀, òun tó ń sọ wípé ẹ ibi táyé ti lajú dé lónìí, ó ti ojú ti là kọjá ká máa sọ wípé a ṣẹ̀ṣẹ̀ máa retí pé ó dìgbà táwa náà bá rí, táwọn kan bá ti rí, so technology ti so ayé pọ̀, kájọ bẹ̀rẹ̀ papọ̀ ni. Ní tí ò sí Ká sọ pé ń bẹ nítorí ipá fẹ́ dá wàhálà alẹ́. Nínú tèmi wa mọ̀ lóòótọ́, gbogbo ohun tó bá jẹ́ mímọ̀, àwọn èèyàn á máa kú ẹ̀ṣẹ̀ rẹ̀. Látijọ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní bá Babalágége jà yìí, káwa rẹ̀ nìkan kan tóun náà lè tó lè fọlọ́ntì ara rẹ̀ kọ́ lọ lè kọ́ ẹ̀kọ́ bó ni wọ́n ti ń wá oṣù, kọ́ lọ kọ́ geography yìí, kọ́ wá kọ́ ṣe déédéé, kọ́ mọ̀ ọ́ ní mọ̀ pé kó lè sọ̀dákọ̀ àwọn bàbá yẹn àbí kọ́ kàzábà wọn bílẹ̀ elimi lábìl jahala, kó lọ mọ ìmọ̀ yẹn ṣe déédéé, kó lè takù wọn pé yín tẹ̀ ń wí láṣẹjọ́ ìrọ́lẹ̀ ń wí fáwọn àdí báyìí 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 báyìí. Ààrẹ nìkan kan tó fira rẹ̀ lẹ̀ láti lọ kọ́ geography tí ó fi mọ bóòlù oṣù ṣe ń rìn, tí ó fi lọ kọ́ alifaraku wọn nùjùm, tí ó fi mọ bóòlù oṣù ṣe ń rìn, bóòlù ṣe ń wọ́ọ̀kùn, bóòlù ṣe ń ṣe. Láti ìjọ́ tí bàbá Alágége ti ń ṣàlàyé yìí, láti ìjọ́ tí wọ́n ti wá ń sọ pátápátá bọ̀, kò wá síjọ́ kan tẹ́ ẹ ká tẹ́ ẹ wá ríbi tẹ́ ẹ tiẹ̀ rí wọn hún mọ́bì kan wípé ọtẹ́ ọ̀sẹ̀ sí lónìí. Tó bá sì ti di pọ́dún bá ti tún bọ̀, ẹ tún bẹ̀rẹ̀ wàhálà. Ṣé bí màá ṣe wá rí nìyẹn ni? Èyí táwọn sàábé náà wá fi ṣiṣẹ́ púpọ̀ kí n fi parí ọ̀rọ̀ òun náà ni lìkúlì báládìrú yàtùhù. Hátà tẹ́ ẹ bá ń ka ọ̀rọ̀ yìí, àdìsí tó gbajúmọ̀ yẹn táwọn náà rí kó dànù yẹn ń bẹ́ẹ̀ àdìsí Kureb tí Ummul Fadli rán lọ sí ọ̀dọ̀ Muawiya ní Sham, tí yẹn nígbà tóun dé ọ̀dọ̀ tóun dé Sham, àwọn rí oṣù ní alẹ́ Friday, àwọn sì bẹ̀rẹ̀ àwẹ̀. Wọ́n wá lohun tó súnmọ́ oṣù yẹn parí ń bẹ̀, oṣù yẹn, oṣù Ramadan fẹ́ parí kóun tó darí padà wá lu Madina. Nígbà tó ń darí wá lu Madina, òun àti Abdullahi ibn Abbas wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ oṣù, tóun fi padà wá sọ wípé alẹ́ Friday làwọn róṣù táwọn fi bẹ̀rẹ̀ àwẹ̀. Tí Abdullahi ibn Abbas wá ń sọ fún Kùrẹ́bù yìí radiyallahu anha wípé rárá o, ó dẹ̀rọ wípé róṣù ní alẹ́ Friday, wà á ń ti rọ̀ àìtìhà, ṣé o sì rí ọ̀dọ́ olójú pé orí? Táwọn yẹn sọ pé bẹ́ẹ̀ ni òun rí, òun náà rí, òun fojú ara òun rí báyìí. Àwọn èèyàn náà sì rí, fàṣọ́mú wọ́n sì gbààwẹ̀, wàsọ́mọ̀ Muawiya, kódà Muawiya náà gbààwẹ̀. Abdullahi ibn Abbas wá ń sọ pé tọ̀ bẹ́yìn bá rí i báwọn sórí lọ́dọ̀ tiwa níyà yìí, alẹ́ sátọ̀dé làwa tó rí oṣù yẹn ń tiwa, alẹ́ Friday ni wọ́n rí ní Sáàmù, àmọ́ alẹ́ sátọ̀dé làwa rí ní tiwa, àwọn tó bẹ̀rẹ̀ àwẹ̀. Abdullahi ibn Abbas wá ní sórí mọ́ sì dààmú ara rẹ̀, á máa gbà àwẹ̀ yìí títí tá a fi gbà á tó fi pé 30, àfi tó bá já sí pa abárósù ló kù. Ẹ wo ọ̀rọ̀ láàrin àwọn sàhábà o, ẹ wo ọ̀rọ̀ láàrin Muawiya àti Abdullahi ibn Abbas tí ò dógun lẹ̀ o, tí wọ́n fẹ́ fi orú ọ̀rọ̀ yẹn tí wọ́n fẹ́ fi dá ọ̀rọ̀ tí ò dógun lẹ̀ láàrin àwọn sàhábà, wọ́n fẹ́ fi dá ogun lẹ̀ láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ Haúsá. Kùrẹ́bù wa ń béèrè lọ́wọ́ Abdullahi ibn Abbas wípé alátẹ̀kìtẹ̀fì awà látẹ̀kìtẹ̀fì ìbírúyàtì Muawiya wa siyamihi. À ń sọ fún ọ wípé Muawiya arósù ó sì gbààwẹ̀, ṣé kò tó ọ ní ẹ̀rí ni? Gẹ́gẹ́ bí ìpẹ́ sọ fún wa níṣẹ́ pé kò sí ń tọ́kàn wá, tán bá ti kéde wọn ò bá parọ́, àwọn ni wọ́n lẹ́sẹ̀ yẹn. Ó yẹ kẹ́ ẹ sọ fún wa náà wípé ládàáwẹ̀ yẹn àwọn ni wọ́n bá wa máàkì ẹ̀ ni. Èyí tẹ̀ rẹ ti fi kún tó yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní fi kún látòní lọ́nu wípé ládàáwẹ̀ wa tá a bá gbà yẹn o, sùlùtọ́ọ̀nù náà ni ó máàkì ẹ̀. Kábẹ́ẹ̀rì àdìsí àsọ́mùlí wàhánà ájízì ìbíhì, Lọ́wọ́ yín pé mọ́sílà wo lòun wà. Ká sì béèrè àdísì fáàrí fún ní kọ́bílà àǹtàbùdù ni wà man lam ya'rifuni fa kayfa ya'buduni. Ká béèrè lọ́wọ́ yín. Kùrẹ́bù wa ń béèrè lọ́wọ́ Abdullahi ibn Abbas wípé ha, ó yẹ kó lè tú ọ lẹ́rìí náà, ó tí ó yẹ kó lè gba títọ́ tá a bá sọ pé Muawiya ó rí oṣù ó sì bẹ̀rẹ̀ àwẹ̀ náà. Abdullahi ibn Abbas sọ pé ní láà láà, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Muawiya rí ti tiẹ̀ nu, ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe rí. Àwọn náà rí tiwa bẹ̀rẹ̀ sí ní ṣe bá a ti ṣe rí. Hakaza amarana rasulu sallallahu alayhi wa sallam. Níta nábì pa wá láṣẹ gangan lòun ń ṣe yìí. Tọ́lá nábì sọ pé súnmú lè rúyàtì, waftiru lè rúyàtì, wa in gumma alaykum fakmilu iddata Sha'ban 30 yawma. Àṣẹ tá nábì pa wá nù, ó ní bá a bá rí ni. Jẹ́mọ́ ìbò ló wá kù tá abẹ́ ẹbọ ló yẹ kí sàlàfíà ọ̀sá sí nílẹ̀ Yorùbá láti lè máa fi dá wàhálà lẹ̀. Ọlọ́run kó fòdodo hàn wá lódodo kó jẹ́ á lè tẹ̀lé o, kó sì fi irọ́ hàn wá nírọ́ kó jẹ́ á lè jìnnà sí i. Ọlọ́run dákun má gba òdodo kúrò lẹ́nu wa, má lé wa kúrò lára òdodo. Ọlá la ilaha illallah, ọlá la hawla wala quwwata illa. Rọ́bìtọ̀ ti kéde. Àwọn tí wọ́n bá fẹ́ tẹ̀lé rọ́bìtọ̀ ẹ fẹ́ wọ́n lẹ̀ lọ́rùn lẹ̀ kí wọ́n tẹ̀lé. Ọ̀rọ̀ tó sì jọmọ́ bí ọ̀rọ̀ òpònú tọ́lá sí èrè èèyàn inú tọ́ka sá sí èrè o. Wa kullu ina'in billadhi fihi yandahu. Kéèyàn dájú kọ rọ́bìtọ̀ lil ulama wal ulama, àwọn àfáà tó ń bẹ́ẹ̀, àwọn àgbàlagbà tó ń bẹ́ẹ̀ tí wọ́n di ìlú tọ́lọ́run fi wọ́n di ìlú kọ̀ọ̀kan mú, kó pè wọ́n lágọ̀, kó pè wọ́n lópònú. Òun lá wá, òun lá ṣe ìwádìí òpònú sí lọ́dọ̀ o. Kódà gan àwọn èèyàn ó sì lọ lè ṣèwádìí, kódà wọn ó ṣèwádìí rẹ̀ débi wípé ìjọ wo ni ìjẹ́ òpònú àtagọ̀ rẹ̀ ń ti bẹ̀rẹ̀. Ó yẹ kó ti máa tọ generation bọ̀ wá nínú ìdílé wọn. Wà ìlà sànàbì lọ́kọ́ wa bẹ́ẹ̀, sọ́lọ́n lọ́kọ́ wa bẹ́ẹ̀. Jàmáà bọ́rọ̀ tó lóṣù bó ti rí nù. Ẹ sòlítọ́nù hey hey ni mo fi sọ wípé lójú ti tèmi o, ìfẹ́ dọ́gbọ́n fi dá wàhálà alẹ̀, ìfẹ́ fi dà lóru ni. Ọlọ́run kọ́ wa wọlá àwọn táníyàn wọn dúró lórí pé àfẹ́ kìlú yọ̀ dàrú, Ọlọ́run má jẹ́ ó dàrú tán yányán. Bá wa gba agbára lọ́wọ́ àwọn èṣù tí wọ́n ń wò ó pé wọ́n bá lè dàrú kọ́ dàrú. Wala la ilaha illallah, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá Mufti gbogbo ilẹ̀ Yorùbá, Mufti tí rọ́bìtọ̀ yàn fún ilẹ̀ Yorùbá ní sọ o, ń sọ Mufti tí community yàn o. Iṣẹ́ tó dọ̀rùn ti yín náà nù, Ọlọ́run ọmọ bá wa kún yín lọ́wọ́. Èrò ọ̀tá ò ní ṣẹlẹ̀ yín lórí, Ọlọ́run ó fi yín jẹjà lórí àwọn ọ̀tá. Ọlá àjọ kan ṣoṣo Ọlọ́run, bọ́lọ́run tí ń gbé bàbá Mọ̀lánà Mudirul Markaz bí tí ń gbé wọn lékè, Ọlọ́run ọmọ bá wa gbé ẹ̀yin náà lékè, yóò fún yín láṣẹ yọrí ṣe o. Ọlá la ilaha illallah. Ojú àwọn èèyàn gbogbo ibi tó bá kù sí tó dì tí wọn ò rí náà róòtọ́ látara ń táwọn ará bí yìí ń lò àtàwọn irinṣẹ́ ariwo sìkáyà gbogbo ìgbà, Ọlọ́run dákun mọ́sà bá wa sí ojú tiwọn náà kí wọ́n lè rí náà kí wọ́n gán ní òdodo. Ọlọ́run jẹ́ kí wọ́n gán ní òdodo. Ọlá la ilaha illallah, ọlá la hawla wala quwwata illa billah. Àlékún ẹ̀mí gígùn, àláfíà ara, ìkúnlọ́wọ́ Ọlọ́run, ìtọ́sọ́nà Ọlọ́run, ìjẹ́jà lérí ọ̀tá fún bàbá wa Mọ̀lánà Mudirul Markaz àti gbogbo àwọn tí wọ́n bá ń fẹ́ wọn tinútinú. Ọlá la ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́ẹ̀kan sí, wàláì ana la a'rif kayfa ashkurukum.
Ayyuhal ahibba fillah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ òdodo, ìmọ̀ bí mo ṣe fẹ́, wàláì, ìmọ̀ bí mo ṣe fẹ́ dúpẹ́ fún yín, àmọ́ Ọlọ́run ọba mi dúpẹ́ fún yín. Wàláì, ẹ mẹ́rì mi wú gan lónìí o, ẹ mẹ́rì kọ́ra yín, ah, in fact, ẹ mú eré mi wú gan. Ọlọ́run ọba ń dúpẹ́ fún yín pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ọjọ́ tẹ́ èmi àti yín tá a bá máa rántí ọjọ́ tí a bá wáyé, tí í ṣe ọjọ́ ìbí wa, a ní rántí ẹ̀ pẹ̀lú ìbànújẹ́. Ọlá la ilaha illallah. Ìgbésí ayé ànábì tó lójútùú, iná ni ọ̀rọ̀ bíbí rẹ̀ òfin ní òfin sú àwọn èèyàn. Ọlọ́run dákun, mọ́sàdọ́rọ̀ tiwa náà lójútùú. Ọlá la ilaha illallah. Mọ́jà bá a déríta kò yé mi mọ́. Ìṣòro tí báyàn láyé tí wọ́n fi máa sọ wípé ọ̀ǹdí báyìí mọ̀ lọ́jọ́ bí rẹ̀, tí wọ́n máa sọ wípé òun ọ̀rántí mọ̀, òun ọ̀mọ̀ rántí mọ̀. Ọlọ́run dákun, mọ́ gbé bá wa. Ọlọ́run mọ́ gbé bá wa. Ọlá la ilaha illallah. Gbogbo yín pátápátá, gbogbo yín pátápátá, àdúrà yín, bẹ́ẹ̀ ṣe ń wíṣì mi, bẹ́ẹ̀ ṣe ń ṣàdúà, bẹ́ẹ̀ ṣe ń post fọ́tò mi, tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Kọ́dà mọ́ ṣàwàdà lánàá pé ó fọ́tò mi tí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀, post ẹ̀ o, má jẹ́ ń kú tán kó tó post ẹ̀ o. Gbogbo yín pátápátá lọ́lọ́run ọba ń dúpẹ́ fún. Mo appreciate gan o. Jazakumullahu anni wa anil islami wa anil haqq wa an ahlihi khairal jaza. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin salatan tunjina biha min jami'il ahwali wal afat, wa taqdi lana biha jami' al hajat, wa tutahhiruna biha min jami'i sayyi'at, wa tarfa'una biha indaka ala darajat, wa tuballighuna biha aqsal ghayat min jami'il khairati fil hayati wa ba'da al mamat. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin olólùfẹ́ òdodo, àwọn kan náà tún wá ń bẹ, wàláhì azim, èmi ọmọ yìí pé èèyàn tún máa ọjọ́ bí a tún máa ṣe é kan owó, bó ṣe kan owó. Ẹ̀rọ Ọlọ́run kan, mo ṣe ṣe program tí mo ṣe tán lánàá ló béèrè account number mi, ó wá kí mi kalẹ̀, ó ṣe gbogbo ẹ̀, ó sì send owó tó tówó. Ẹnìkan náà láìpẹ́ yìí tí ò ju bóyá bíi wákàtí 2 lọ, òun náà ṣe bẹ́ẹ̀, àtàwọn kan náà bẹ́ẹ̀, tí ì ṣiṣẹ́ sí yín lápò, tí ì sì béèrè lọ́wọ́ yín. Ẹfẹlẹ́yìn náà ṣe surprise, àtàwọn tí wọ́n gbé àwọn gift, àwọn oríṣiríṣi àwọn nǹkan wá, àwọn tí wọ́n ra sọ, àwọn tí wọ́n ṣe gbogbo ẹ̀, gbogbo yín yẹn pátápátá kò sí. Ọlọ́run ọba tó ní ẹ̀san, Ọlọ́run ọba mi san yín lẹ́san. Ọba tó ní ọpẹ́, Ọlọ́run ọba mi dúpẹ́ fún yín. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín, Ọlọ́run ò ní bẹ̀ yín náà nínú jẹ́. Wala la ilaha illallah, la hawla wala quwwata illa billahil aliyyil azim. Ẹ sì bá ń ṣàdúrà fún àwọn ọmọ kéwù mi, àwọn ọmọ kéwù mi, wọ́n yọ mí lẹ́nu, yọ mí lẹ́nu, yọ mí lẹ́nu ńgbà tí ìta ń bẹ lójú ogun nílẹ̀ yìí. Kí ni date wo gangan lọ́jọ́ jẹ́ date tó jẹ́ rí date yín? Ọlọ́ọ̀tọ̀ lé eléyìí tó wà ní kinní o, ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ìwà sọ fún wọn, ìwà sọ fún wọn, àwa ń bá a bọ̀ níjọ́ tá a ṣiṣẹ́ tó di ọdún 10 nílẹ̀ yìí, tí mo wá rí i pé kinní yẹn wá, èmi náà ó ṣe déédéé pé mo clock 40. Mo wá rántí wàhálà mọ́ bàlágà àrùbá ìnà sànàtà. Mo ṣẹ̀ṣẹ̀ wá sọ fún àwọn ọmọ yẹn àtàwọn jàmá, wọ́n wá celebrate mi níjọ́ náà. Látọdún yẹn ìní wọn wá ti jọ́ jámádò ní tí bá ń kú bí ọ̀túnla àbíjọ́ 4 tọ́jọ́ yẹn ó dé ni wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá bá mi pé tọ̀, torí ẹ lè ṣe ẹ kàn lẹ́yìn jáde abẹ́ ń travel, ẹ dákun, a fẹ́ ṣèjòkó ọpẹ́, a fẹ́ ṣe kínní. Wọ́n wá ń ṣe é bọ̀ títí dòní. Àwọn ọmọ kéwú tí wọn ò tí ì lówó, tí wọn ò tí ì lówó, bẹ̀rẹ̀ láti rí olórí wọn, ọ̀gá wọn, olórí ọmọ kéwú, àáfàá wa Abdulwahab Isa Albabowi tó ní Àrúhùl Islami, tó fi dérí gbogbo oyè wọn pátápátá. Ọlọ́run kọ́ mọ́sá bá mi máa yọ̀ǹda, máa bá ń sàlùbáríkà wọn lọ́tún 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 lọ́tún, mọ́jà àlùbáríkà náà yòrò. Ọlọ́lá ìlàhà ìlàlá. Mọ́ sì ṣe wọ́n lọ́ta òdodo, mọ́ ṣe wọ́n lọ́ta àwọn èèyàn rí. Ọlọ́lá ìlàhà ìlàlá. Mọ́ jẹ́ sètáni orí wọn kó sí lọ́kàn. Ọlọ́run, gbogbo ibi tí èèyàn máa wá dé pẹ̀lú àníyàn dáadáa, Ọlọ́run bá gbé wọn débẹ̀. Ẹ máa bá ń ṣàdúrà fáwọn ọmọ kéwù mi. Ọlọ́run ò ní jẹ́ tiyín náà bàjẹ́. Ọlọ́lá ìlàhà ìlàlá. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, Astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ ṣé, mo dúpẹ́.